Gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yìí níbi tó dé yìí, Nigeria Police, Elédùmarè ó mọ̀ bá wa fún yín ní ọgbọ́n ìmọ̀ àtòyé ẹ̀. Kàkà kọ́nà ó wá kílẹ̀ òkú ilẹ̀ ó yà ṣá ni, ọ̀nà ò ní dí mọ́ yín, ayé ò ní mú yín. Ẹ ṣe yìí tó máa restore hope àwọn ọmọ Nàìjíríà sínú Nigeria Police again, torí wípé àparò kan ò ga jù kan lọ àfi tó bá gun orí ebè. Olúalọ, when you post on your social media pé Daddy Falana Chambers wọ́n send the letter sí mi and everything, I wish at that time either the letter was true or even not true, torí wípé Daddy Falana ò lè fault wa lórí wípé à ń béèrè odidi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta. Daddy Falana ò lè sọ wípé a ti béèrè jù, kò possible. Wọ́n á yà sọ fún ẹ wípé kó o lọ dáyà Ìjẹ̀ṣà lọ́wọ́, kó o lọ fẹsẹ̀ lé tọ́ ni, torí wípé mo ti sọ rí pé nínú nǹkan tó fún mi nígboyà lórí ìrìn àjò yìí was ìjọ tí mo rí fídíò Daddy Falana ní celebration. Wọ́n wọ súùtù báyìí, wọ́n jókòó sétí àga níbi tọ́rọ̀ yẹn kan lára. Ẹ̀yin mélòó lẹ rántí fídíò yẹn tí wọ́n ní pé Adébóyè is building business centers and not churches? Another video in which he was putting on native, tí wọ́n wọ lemon native. He said pé church is supposed to ṣe kinní kan kinní kan, they are not supposed to be private. Pé wọ́n wá yọ owó church, wọ́n wá fi lọ ṣe private business. Pé ṣe rántí plane tí airplane, aircraft pastor kan tí wọ́n mú tán fi ń ṣe passenger train, flight kinní kan kinní kan. Irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn làwa rí láwùjọ táwọn pé tí àgbàlagbà, when he already has everything anybody could wish for, tí wọ́n sì dúró tán ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwa jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn ló gbé wá ló ní pé kí wọ́n kọ lẹ́tà sí lẹ́tà tẹ́ ẹ lè produce. Olúwalọ, how long more do you think you want to hide? Sister Maureen tún sọ àwọn kan lánàá. Èmi ò mọ ibi tí Sister Maureen ti tiẹ̀ ti rí more information yìí. Allegedly, wọ́n tún lóbìnrin kan wà tó tún sanwó fún. Allegedly, wọ́n náà gbọ́ lórí péjì bí Sister Maureen, bóyá àwọn tó wà ń bẹ̀, bóyá tí n bá gbé wọn wá sókè. But gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ wa nílé àti lóko, yálà ẹ mú advice yẹn wá based on the truth that you have always wanted, based on humanity, or because you feel that Awikoko can never go ahead to get to this point, irrespective of which class you belong, I am happy to tell you today that we will not be able to say much deeper than this due to some reasons. But a ti gbà fún àwọn ọlọ́pàá pé ó di dandan kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ la ṣe ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ báyìí, torí wípé wọn ò jẹ́ kí ìgbésẹ̀ tá a gbé kó ní wá lára rárá. And I think this particular issue will start making Nigerians to restore their hope in a better tomorrow of Nigeria Police. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ná for now. Mo Samuel, ẹ jẹ́ kí n gbé yín sókè. Mo Samuel. Ok, Adéyínká Aláṣàdúrà.
Ah, ẹ kú lé everybody, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Dáadáa la bá yín. A travel ni, a ṣe ìdí ni.
Báwo ni ìrìn àjò, báwo lọ?
Ah, ibi tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀sán yìí ni pé wọ́n ní wọ́n ń wá odindi èèyàn. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti case kan tó ṣẹlẹ̀ ńgbà kan ní bí ọdún Fátóyìnbó, wọ́n yellow pastor tó wà l'Ábùjá, nígbà tí wọ́n alẹ́ ẹnìkan alẹ́ ìjẹ́ nípò fi nǹkan sínú Fanta fóun nígbà yẹn, Crest fóun nígbà yẹn.
Ó fi rape òun. Ṣe nígbà tí case yẹn tó le, do you know what Bíọ́dún Fátóyìnbó did? Ó ẹ̀jẹ̀ bá wa mú.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tá a bá gbé wá sókè, ẹ bá wa mute now. Ah, ó yẹ kó ti mọ́ wa lára lórí live videos now.
Do you know when it got to a stage, you know what Bíọ́dún Fátóyìnbó did? Nígbà tí allegation yìí pọ̀, nígbà tí wàhálà yìí pọ̀, tó ń fà á, Nigerian police ń fà á lọ́tún lọ́sì, àwọn èèyàn ń fà á. Fúnra ara ẹ̀, nígbà tí ìtìjú yìí pọ̀, ó step down as a pastor.
Mo rántí. Thank you so much, Adéyínká. Bẹ́ẹ̀ ni, mo rántí.
Ó step down.
Mo rántí.
Àwọn tí tó tẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe ń gbà yẹn, ó padà admit pé òun ṣe nǹkan yẹn, but at that moment, ó yìí respect the feelings lady yẹn. Ọwọ́n ni wọ́n ń wá odindi èèyàn. Ẹ wọ̀, ẹni tó bá máa sọ̀rọ̀ ni kó tètè ya sọ̀rọ̀. Wọ́n ń wá odindi èèyàn, ìyẹn kó lórí burúkú wọn jẹ́ ìjókòó sí ibì kan. Tálárọ̀ bá ní kó da fẹ́yìn bíbù ọlọ́sàn-án ò ní dúró da fún yín.
Àṣẹ Èdùmàrè.
Kó balẹ̀, kó balẹ̀ báyìí ní labalábá fi rìn wọ̀. Ẹ rìn gbogbo ẹni tó ń support àwọn people yìí. Ẹ tẹ́ ẹ bá tẹ ẹ̀rọ kankan, wọn ọ̀rọ̀ ìwú orí Ìyá Ìjẹ̀ṣà níbi tí ìyá yẹn ti ń sunkún.
Tán ti ń sunkún.
Ẹkún yẹn lásán, ó lè jẹ́ kí ìyá yìí kó sùn kó má jí mọ́. Ẹ̀yin kan wá jókòó síbì kan, ẹ wá ní kí ló kàn, kí ló kàn yàn bẹ́ẹ̀. Tí màá ṣe pé ní ìlú Nàìjíríà tó jẹ́ pé wickedness yẹn, I just came back, mo rí bí àwọn èèyàn ṣe wà wicked. Tẹ̀yìn àwọn ẹ̀yin pásítọ̀ yìí, tẹ́ ẹ sọ pé Ọlọ́run ló pè yín, tẹ́ ẹ kọ̀ láti má ṣiṣẹ́, owó onírú, owó aláta. You need to see the way people are suffering in Nigeria. Ẹ ń wá gba owó yẹn tán, ẹ wò lásán kọ́ lọ́ fi ń gba nǹkan, lọ́ fi ń gba nǹkan lọ́wọ́ àwọn people yìí. Ojú lásán kọ́. Wọ́n wá gba owó yẹn, tó bá wá di ọjọ́ kínní, ẹ̀ wá máa pẹ́, ẹ̀ wá máa jọ Sunday, ẹ̀ wá ní kó lọ́ máa kó owó wá, ẹ̀ wá máa ṣe ìsọjí oríṣiríṣi. Ìyẹn dúró lápá kan. Wọ́n ní wọ́n wá odindi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta. I remember ńgbà tí ọ̀rọ̀ yìí ò bá máa di yánpọnyánrin báyìí. I remember, mo ní kinní yẹn lọ́wọ́. But he said, I've written it here, only I will get back to you. Díẹ̀ ní he never get back. Àbá ọlọ́dẹ sọ program yìí ni. After that náà lọ́jọ́ gbéra wọn lọ sí Canada pẹ̀lú Bísí Aláwìyé tó wọ́n ṣe ìsọjí. Ẹ̀jẹ̀ feel wọn ní human feelings yẹn pé, ah, odindi èèyàn là máa ń wà yìí, torí pé wọ́n ní agbára, torí pé wọ́n ní ẹsẹ̀, torí pé wọ́n ní lọ́ọ̀yà. Ṣé bàbá Fálànà yẹn, with due respect sir, Ọlọ́run ló dáná, ẹ wá fi bàbá Fálànà yẹn wá fi ń threat because he is a senior advocate of Nigeria. Nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyá Ìjẹ̀ṣà yìí, wọ́n gbàdúrà kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí àrọ́ ọmọdọ́mọ yín
Ẹ ṣé.
àti gbogbo àwọn ọmọ yín obìnrin.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Ó ń pọ̀rọ̀ yìí lówe, ó jẹ́ wàá fẹ́ máa lárónú. Ẹni tó bá ti sọ̀rọ̀ báyìí, ẹ̀ dìde tì í ní pé kí ló kàn bẹ́ẹ̀, ṣé mọ̀lẹ́bí ẹ̀ ni? Yíyẹ́mi sí bó ṣe ràrìn ráì, bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ yín pátápátá lóbìnrin lẹ́ bí kọ̀ọ̀kan báyìí lẹ́ máa ràrìn rà.
Àṣẹ Èdùmàrè.
Because condition tí Ìyá Ìjẹ̀ṣà wà, òun obìnrin yẹn bẹ́ẹ̀. Tóun bá tẹ̀ wá lè sọ̀rọ̀ torí pípa wọn lẹ́nu mọ́, torí threatening tẹ́ threatening wọn làwọn people ṣe keep quiet. Kọ́ má bàa lọ pa wọ́n mọ́lé where there is no security, tó yẹ kó Ọlọ́run lọ́ba nìkan ló ń ṣọ́ wọn. Dènà àwọn olórí burúkú kan náà ní wà nínú CAC wa, nínú CAC yìí náà tó jẹ́ tún support. Anyway, mẹ́ta lèmi pé CAC tẹ́lẹ̀tẹ́lẹ̀. Of recent mo ìṣègbọ́n pé wọ́n ní mẹ́ta, wọ́n ní márùn-ún ni wọ́n. In fact, nínú body of CAC yìí, wọ́n tún yìí ń bára wọn jà. Wọ́n náwọn kan ló gbé Rotimi Daniels Foundation dìde.
Imagine.
Yes, pé àwọn kan ló gbé Rotimi Daniels Foundation dìde, táwọn ènìyàn jẹ̀kẹ̀ wọn ò jẹ́ mọ́wọ́, wọn ò mú ẹsẹ̀, wọn ò mú kankan pa ẹ̀, pé àwọn lọ sí pé àwọn CAC apá kan báyìí, àwọn kan ti Ìbàdàn, àwọn lọ ní kó máa bá àtàwọn apá kan báyìí jà. Why tí mọ̀dàrú ṣe wá wà ní body of Christ CAC for the ẹyọ kan lápò láńlá mọ̀ CAC tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àfìgbà táwọn kan dé tó ọpá, àwọn kan ní tọ́gbádàrí, àwọn kan ní ti bàbá bíára, àwọn kan ní ti Ẹ̀sìkáyà.
Wọ́n wá pínra wọn káàkiri, wọ́n ń ṣògo lórí ayé àwọn èèyàn.
Mẹ́ta mẹ́ta tèmi mọ̀ nìyẹn, mi ìmọ̀ méjì tó kù, ọ̀nà ti pé márùn. Go online now, gbogbo àwọn pásítọ̀ yẹn, in fact, nǹkan tí inú mi ṣe wá ń dùn ni pé ìmọ̀ wọn ò jẹ́ ọ̀kan mọ́ ní CAC. Wọ́n á bẹ̀rẹ̀ sí tákù ara wọn. CAC for that orúkọ kan lọ́jọ̀jọ̀ ń jẹ́. Àwọn kan support bàbá ọlọ́, àwọn kan ò sọ, àwọn kan ò support yẹ, but àwọn tí ò support yẹ, àwọn ló pọ̀ jù. Tó bá wà sọ̀rọ̀ Ẹ ti mú èpè, ẹ ti kì í mọ́lẹ̀.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí n thank you so much, Adéyínká. Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹwà. We are resolute on telling Olúalọ, please, we need you to allow Ìyá Ìjẹ̀ṣà to speak with her daughter. We need the siblings to speak with her daughter. Ó tán, n tá à ń béèrè fún nìyẹn. Thank you so much. Mo Samuel, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ, káàsán.
Yes sir.
Ẹjọ ìpè ni màá kọ́kọ́ fi wọlé. Sọrí ìwọ user 7919575, kò ní dáa fún ẹ.
Àṣẹ ìgbìmọ̀.
Ṣùgbọ́n nìwọ náà tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ báyìí, sórí nǹkan tí Ìyábọ̀ ń go through, òun ló máa go through. Nǹkan tí Ìyá Ìjẹ̀ṣà tó ń go through lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni ìyá ẹ̀ máa go through. Sórí gbogbo ọmọbìnrin tó bá bí àtàwọn ọmọbìnrin táwọn ọmọ ẹ̀ bá bí ní lineage ẹ̀, nǹkan tó máa go through nìyẹn. Do you think we are joking here? O rò pà ń ṣeré ni? Àbórí ẹ̀ dàrú ni? Ṣé wọ́n rán ẹ wá síbí báyìí ni? Ẹ ṣá ń blocking jàre.
Ta ni user yẹn náà?
Sọ̀rọ̀ látàárọ̀, wọ́n kó ẹ̀ràn. Sórí ẹ̀ ṣó ń ṣe èrè ni?
Followers mẹ́rin péré.
Àbórí ẹ̀ burú ni?
Fake account ni, fake account.
Àwọn wo ló rò pé ló wá bá ń bì báyìí? Ṣé o rò pé bunch of fools tẹkóra yín sí church ní ló rò pé wá bá ń bì báyìí ni? We are very resolute, we are resilient, we no dey joke, we no dey play. Please.
Ok, fake account ni.
Andy, I would appreciate you first. Thank you for your resilience and determination on this case because it's been so frustrating.
Ẹ ṣé, ìyá mi.
Wọ́n ti ń gbogbo ọ̀nà náà gbà tán fi frustrate wa. But Elédùmarè ò jẹ́, and I thank all the guys, the invisible fighter evangelists in the house. I thank you so much because there are lots of people working underground that don't want to, they don't want anybody to see them.
Both home and abroad, ẹ ṣé gan.
They support everything. Yes, they are the one pushing this thing. I thank you so much. Ọlọ́run náà máa dilé àti ọ̀nà yín mú. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ gbogbo wa ṣìrìn. Olúalọ́, àtijọ́ wọ ṣòkòtò kan náà o, because you have to produce Ìyábọ̀ and the kids. Tó kàn kó gbogbo èèyàn, tó kó gbogbo èèyàn ní kí tó bẹ̀rẹ̀ sí ní ìdá ayé rú oríṣiríṣi story, because this is getting deeper by the day, because there are a lot of things that I don't even know. Màá máa gbọ́n àwọn nǹkan míì bá orí mi á dẹ̀ máa gbóná. Ẹ wá pera yín ní ara Olúwa, ẹ wá kóra yín jọ sórí TikTok, àgàgà Ayẹni Gíga.
Deborah, thank you.
Ẹ kóra yín sórí TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó
CAC kinní kan land, maybe Land of Mercy or something, mi ìrántí ibi tí mo send sí káwọn èèyàn mọ orúkọ church ẹ̀ ká gbé síta.
Bẹ́ẹ̀ ni, wàá bẹ̀rẹ̀ sí ní máa parọ́. Ìyábọ̀ wà ní Canada. Ṣé bó mọ ibi tí Ìyábọ̀ wà? Ó máa gbé Ìyábọ̀ jáde.
Á gbé jáde, bẹ́ẹ̀ ni.
Torí orógùn ìdí nǹkan tó rógùn òfin lè kọ tí òfin lè kọṣẹ́ tó fi korí bo omi gbígbóná, bó ṣe máa rí fún ẹ náà nìyẹn. Òwò ń sọ pé ìyá Ìjẹ̀ṣà jẹ́ ni, Ìyá Ìjẹ̀ṣà òun ló ń da family ẹ̀rú, Ìyá Ìjẹ̀ṣà ló ń ṣe kinní kan. Ìyábọ̀ ò sọ̀rọ̀, ìwọ bá Ìyábọ̀ sọ̀rọ̀ ìyá, because lọ́jọ́ tó ń sọ ọ̀rọ̀ òṣì tó ń sọ yìí, àwọn guys kan wá láti CAC, CAC youth, bóyá youth leaders ni wọ́n or something. Wọ́n wá sọ̀rọ̀ yìí pé, "Ah, bàbá, nǹkan tó ń ṣẹlẹ̀ ní CAC yìí ò dáa. Ẹ sọ fún Olúalọ́ kó gbéyàwó ẹ̀ síta pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe retreat tán ní Canada, ní France, and àwọn béèrè pé ṣe rí Mummy G o, and they confirmed to them that she was not there. So ẹjọ́ ṣàìbò ni ìyá wa nínú Olúwa wà?" The next thing tí Ayẹni Gíga máa sọ was that she now lives in Canada. Yes, Ìyábọ̀ can live anywhere, but I mean, ṣé tí yóò bá fọmọ fún yín, bó tiẹ̀ jẹ́ ajá landlord mímí orí, mo sì fẹ́ béèrè ẹ̀ pé ẹjọ́ bọ́lájà yẹn wà.
Ká má ti sọ odidi èèyàn àtọmọ mẹ́ta. She doesn't have to come here. Ẹ jẹ́ kó bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ayẹni Gíga bẹ̀rẹ̀ sí ní sọ, ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀, ó ti ṣe kinní kan. Ayẹni Gíga máa gbọ́ mi báyìí o. I no send anybody. Olúwalọ́gbọ̀n, make e dey hear me now. Ẹ máa produce Ìyábọ̀.
Ó ti di dandan.
Kò sí nǹkan tẹ máa ṣe, ẹ máa produce Ìyábọ̀. Ayẹni Gíga, ìwọ ló sọ pé wà ní Canada, ó máa connect wa mọ́ ibi tó wà. Ìyá Ìjẹ̀ṣà, in fact, inú Ìyá Ìjẹ̀ṣà máa dùn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn bloggers tó ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ń papọ̀, wàhálà tí yín nìyẹn, because mi ò mọ bí tí Sketch àti Tribune tó ti lọ ń bá Guardian tó lọ ń bá olúkálukú máa ń ṣe investigation ẹ̀ ni. If you want to do your investigation, please go to Ifaki. The Obeys are there. Go and ask them questions. Stop telling lies. Stop saying rubbish. Stop saying what you don't know, because gbogbo yín máa wá síbí báyìí ṣe máa sọ̀rọ̀ ẹ, maybe we are too slow. Yes, we are here. We are very intelligent people. We don't do our things anyhow. Àwa máa ń set kìíní wa náà, dẹ̀ máa mú target wa. A kì í mọ̀fò. That's why you feel it's too slow. We are not doing the right thing. We have to get our act together. Because a lè máa ṣe nǹkan ká wá dọ́nà ká wá lọ create loopholes. So olóde ó lè lójú tí ní ó lè feel pé we are not doing anything, but we are closer than ever. We are, ẹ máa gbélé gbọ́, because everywhere máa red. We are not joking. We are fàájà máa fa anybody jáde.
Gbàm.
Ìyábọ̀ must come out and we must be liberated. Tó bá yá ń sìn, ẹ̀ máa sọ pé wọ́n sọ pé ọmọ èṣù ni wáyé èso. Ilé bàbá mi ò sí ní Israel. Ọmọ èṣù ni mi, mo gbà, mi ò dẹ̀ sápamọ́ ṣe ìṣẹ̀ṣe. Wọ́n ní àwa ń sin èṣù, àwa lọ síbì kan, a lọ ń ṣe ẹ̀dá kan, a lọ ṣe
Kí ni wọn sọ tán lórí péèjì máa rádaràda yìí? Débi kíní tí mo rà ní Ghana ní February yìí. Àti kínní wọ́n ní wípé.
Ẹ ó ní àrùjì kó kinní kan sọ́rùn gbogbo wa pé àlọ́kọ ni àlọ́kọ, ó tẹ̀ túbú wa lórí péjì Maureen Bádéjọ pé gbogbo àwa tá àlọ́kọ, àwa tínú wa òdùn, tá ní happy home, tá mọ nǹkan kan nípa marriage, àwa là ń sọ̀rọ̀, là ń béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run my foot, pé káwa má dárúkọ Jésù mọ́. Mo ti sọ fún kó níṣó sí court, kó gbé Jésù ẹ̀ dání lọ sí court yẹn. Tó má ti gbé Jésù ẹ̀ yẹn dání lọ sí court, gbogbo wa máa pàdé ńbẹ̀, because I've tried to do. Ọmọ Yorùbá ni mí, mi ò ṣe ọmọ àlè Yorùbá. Bàbá mi ò ní kò ní lé sí Israel, mi ò mọ̀ rí. Àkókò ni mo ti wá, Àkókò ni mo ti wá l'Ondo State. I don't know anything about Israel. Tí kò bá jẹ́ pé wọ́n brainwash wa náà, torí wa ò pé náà, a máa sọ pé Jonah sùn sínú ẹja fọ́jọ́ 3, oyún ẹ̀mí mímọ́. What does it mean in Yorùbá? Kí ló mean tẹ́nìkan bá lówó? Because I can't even imagine my son nísìnyí kó ti fẹ́ máa kó wá sọ fún mi pé ọmọ ẹ̀ fiancé òun ti lóyún, then I will still go ahead. Ìdílé àkójọ Joseph yẹn má pè àbí kí àwọn family, kí Joseph gan má ní family, because I can't advise my son to go ahead with that kind of thing. Èèyàn wá gbé wa, ẹ gbé wa sórí kí ni, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa, èyí sọ everything, and you don't want us to curse you. If you curse us, we will curse you. Èpè òjò èpè lọ, kọ́lùkọ́lùkù máa mú tiẹ̀.
Ó máa mú tiẹ̀,
Ẹni tó bá ti ṣe nǹkan ìpele pé máa dá. Àfi tó bá yẹ pé agbowó lọ́wọ́ Obey's family nìkan ló dẹ̀ wá kú.
Ló kù.
Àfi tó bá yẹ pé we are trying to bring Olúwalọ down lóòótọ́ nìkan ní pé yín máa mú wa. But tó bá yẹ pé we are doing this because of humanity, then gbogbo ìpè yín ó máa padà sórí yín, ó máa padà sórí ọmọ yín, ẹ máa padà ṣẹ̀sín náà ni. In fact, on this social media, ẹ máa ṣẹ̀sín lójú ayé, ẹ máa ṣẹ̀sín everywhere, ẹ ti máa ṣẹ̀sín. Ẹ wá sọ pé wọ́n ń bribe èèyàn, wọ́n ń bribe èèyàn. Ṣé 30,000 wọ́n fi ń bribe èèyàn? Sórí yín pẹ́ ṣá. Wọ́n fi 20,000 bribe èèyàn, wọ́n fi 20,000 bribe èèyàn. Ìyẹn gẹ́gẹ́ bí ìgbà tẹ́pà kúṣẹ̀ yín, ẹ̀ kúkú ṣiṣẹ́, ẹ máa jókòó síbi kan, máa dá owó fún yín, owó onírú. We work here. Gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe.
Wọn ò mọ̀ ni.
A níṣẹ́ tá à ń ṣe, so we can't even engage with ẹ ní intellectual capacity to hold any debate or anything with us. So àti ẹni pé kò sẹ́ni tó dá yín lóhùn. Gbogbo àwọn blogger, àwọn tó bá jẹ́ pé ìlú òyìnbó gan ò ní ṣe mí. Mo máa ń wo àwọn míì gan, wọ́n ṣe wọnú, wọ́n ṣe wọbẹ̀ gan, wọ́n ṣe débẹ̀ tán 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 bẹ̀rẹ̀ sí ní post oríṣiríṣi nǹkan, tán bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan. We don't care o. Ariwo ọjà ní gbogbo yín. We don't have time. Olú Alọ́la bá ní business, tábà dẹ̀ ti bá ní business wa tán, gbogbo ẹ̀yin ṣọ́nbọ̀lé yọ̀ọ́ké, ẹ̀yin ẹgbẹ́ alábòsí tó ń pé nǹkan tí wọ́n pè yín sílẹ̀ máa ń dá sí, then we would be there, we would come for you. Ẹyọ kọ̀ọ̀kan báyìí la máa wá fún yín. Everything is, mo ṣe sọ fún yín pé everywhere máa red, and we are not joking. We are fàájà, a máa fàájà ni. Ẹ lọ máa korúkọ mi, ẹ lọ trace mi, whatever tí ẹ bá fẹ́ ṣe, tọ́lọ́ wò bá fi gbé mi sí yín lọ́wọ́, kò sí ìkọ̀kọ̀ lè ṣe.
Ó ti tán, ó ti tán.
Ó ṣe jàre ya.
Thank you so so much. There is no going back. Mo sọ fún yín, Wípé ntẹ́ ń fà yìí bí ọmú èṣù yìí, ẹ mọ́ worry, ẹ mọ́ worry. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé látòrí YouTube àti Facebook, ẹ jọ̀ọ́, máa ṣe ní 2 2 minutes, torí láàrin 30 minutes nsìn mo fẹ́ parí live video yìí. Ọlọ́run á bá wa ṣe, bóyá máa padà wá lọ́la. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 2 2 minutes. +234 lórí WhatsApp from YouTube or Facebook if you want to call in, +234 80 9290 6250. Máa pè lẹ́ẹ̀kan sí. You wanna quickly contribute on what is going, please, the WhatsApp number to I me on so that I can call you is going to be +234 80 9290 6250. BB Star, ó yẹ sáré bá mi gbóhùn sókè. Ẹ sáré bá mi unmute kẹ́ gbóhùn sókè.
Káàsán gbogbo ilé o.
Yes, ma.
Ìbéèrè kan mo tẹ̀ fẹ́ bí Rótìmí. Ṣé ilẹ̀ dìsírẹ́dì Fẹ́mi ni tí Fẹ́mi ṣe fẹ́ tó fẹ́ kú sí yín lọ́rùn báyìí?
Ẹ wò, ó sú mi o.
Tó péjì ọ̀rọ̀ yìí ló.
Ẹ torí wípé tó bá ti gbé fọ́tò mi sókè, tó bá ti gbé fọ́tò mi sókè, ẹ lọ wo gbogbo post ẹ, ẹ máa rí i pé tó bá ti gbé fọ́tò mi sókè, òun ni ó fi ń gbá wá crowd.
Tó bá ti wà ó bá ti ọ̀rọ̀ yìí ṣáà ló máa ń sọ. Kò gbà pé tí ó máa wà lórí láì bá máa gbọ́ báyìí. Fẹ́mi fi bọ̀dá Rótìmí náà lọ́rùn ọ̀lẹ́ fẹ́ owó kọ ẹ síwájú ìyẹn lé ní. Lórí ọ̀rọ̀ Olúalọ́, gbogbo kan láti rí lóríṣiríṣi, ẹ̀mí ẹ̀ ní sọ̀rọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ bọ̀kan ẹ̀kọ́ mo fẹ́ ẹ bá wà discourage.
Láíláí.
Wọn bá bu yín àwọn olórí akéwì àti ètí wí aṣọ oníwò tó fi jó lẹ́nu tọ́rọ̀ jábọ́ lẹ́nu ẹ̀ bó ṣe ń kọ́ tí ó tẹ̀ dùn, adìyẹ gan ò lè gbọ́, ẹjọ́ máa kọ́ lọ. Ẹjọ́ máa sọ lọ. Èpè tó bá jẹ́ orílẹ̀-èpèlèpè lọ. Ẹ ti sọ̀rọ̀ pa tó bá jẹ́ pé torí owó ẹ ṣe é ṣe nìkan ló kù o. Bọ̀ tó bá ṣe tó ẹ tó jẹ́ pé kọ́ ká lè rí ìtúsílẹ̀ rẹ̀ ṣe é ṣe, òun nìkan lè fún wọn máa mú yín. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ máa ṣe là àwọn ń tẹ̀lé yín. Ibi tó máa já sí àwọn afẹ́ mọ̀ bẹ̀.
Ẹ ṣe.
A dẹ̀ pé bí ó ló máa já sí.
Àṣẹ.
Woman kan sọ̀rọ̀, àwọn tó ní wọn sanwó fún woman kan sọ̀rọ̀, ó ní wọ́n pè Yábọ̀, Olúwa ló lọ síbẹ̀, ó tilẹ̀kùn mọ́ ẹ̀ẹ̀mejì, ó ti mọ́ta, kò jẹ́ kó rọ́mọ. Ìyá ẹ̀ wá sọ fún pé tóun bá ti rọ́mọ òun láàárín ọ̀sẹ̀ 2, òun kọ́ lòun ní àwọn ọmọ yẹn, òun dí sóònù wọn. Ibo lọ ti rí bá sọ̀rọ̀? Ìgbà tí wọ́n tilẹ̀kùn mọ́, ẹ̀ ṣe jẹ́ ká rí pé wọ́n tilẹ̀kùn mọ́, ẹ̀ ṣe jẹ́ ká mọ̀ pé
Yé àwo dẹ̀ nìyẹn ṣẹlẹ̀.
Ṣé èèyàn á máa gbọ́ bí àwọn ló ṣẹlẹ̀? Ṣé èèyàn á máa gbọ́ pé wọ́n wá òun kó wà ní abẹ́ ìwọlẹ̀? Ṣé kò ní sọ̀rọ̀ jáde pé mo wà bí ẹni ó bá ẹgbẹ́ sọ̀rọ̀ akọ ní ìyá jẹ́ ní ìyá ẹ̀, ìyá òní kò ṣe bá yẹ sọ̀rọ̀, òun bá ẹgbẹ́ sọ̀rọ̀, ṣe bá gbọ́nú láìpẹ́ èèyàn kan tó ní òun ò rí bá sọ̀rọ̀ sọ gbọ́ kí ni ẹ àwáwí àtàmọ́ àtàmọ́ ni wọ́n wí. Ibi tẹ́yìn lọ òun ní kẹfẹ́
Ẹ ṣé bàyá mi, thank you so much.
Ẹ̀pà tí tọ́pẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn ti lọ, ẹja mú mi tó bá wà lẹ́bàá ẹja fèsì ẹ̀.
Bẹ́ẹ̀ni. Adéyẹmí Búsàrí, thank you so much.
Àpá wálẹ̀. Afẹ́ tí ìyàbọ̀ wà.
Ó tán.
Èèyàn ló bí ìyá ètò over 80, ìyá ẹ̀ wọ́n máa sùn ní ìbànújẹ́ ni. Ah, ọmọ ní kó sọ̀jọ́ ọmọ ní ìhùn náà. Tó bá kú àti gbàgádà pọ̀, òun ti kú.
Ẹ ṣé ìyá mi.
Á lè kojú máa tó kù. Ọmọ wa láyé, ọmọ wa láyé, ibo ló wà?
Ibo ló wà?
Ọmọ ẹni lè rí ẹni, ẹ jẹ́ kí ẹ̀rọ ọmọ ẹ̀ náà àbí gbẹ̀yìn níyàbọ̀, ẹ jẹ́ kó rí.
Ẹ ṣé.
Ẹ ṣe ẹ̀gbọ́n.
Ẹ ṣé, mi ní wá yín tì, ẹ ṣé gan. Ah, ẹ bá ń sọ fún Fẹ́mi Tóyìn pé ayé ìgbà tí mo máa ń sọ́kẹ́ẹ̀tì káàkiri free ó ti kọjá. Tá a bá dàgbà àyògùn jà káláyé ìgbà tí mo ṣì wà ní Ṣàngó Òde ni irú Fẹ́mi Tóyìn yìí á jẹ tiẹ̀, á gba wòtòwòtò, torí ó dà ìgbà tó pé obsession yẹn ti pọ̀ jù báyìí. Tí n bá dẹ̀ rí evidence lójú oorun àtọ́jú ayé wípé wọ́n Fẹ́mi Tóyìn òun fi fọ́tò mi tàbí fídíò mi ó fi ń kọ́m, màá sú ẹ o, sì máa fi ṣe gbogbo eléyìí tó ń ṣe ní orí ẹ̀rọ ayélujára. Ìjọ tí n bá lọ rí evidence pé òun fi fọ́tò mi tàbí fídíò mi ó fi ń kọ́m, tiẹ̀ ti bàjẹ́ o, tiẹ̀ ti bàjẹ́ mọ́ ti tilẹ̀ nìyẹn o, tó mọ̀ pé tiẹ̀ ò dáná tẹ́lẹ̀ mi ní sọ jù yẹn lọ. Tí wọ́n bá gbé àlá yẹn wá ọ̀, bóyá mo lọ lálàrí ẹ lásán, ó wá fẹ́ lọ máa fọwọ́ ra mi lára wo, o ò ní find ẹ̀ funny o. Irú ẹ̀kọ́ ni taste mi yẹ, not even my taste, because normally náà tí n bá tiẹ̀ fẹ́ ni mo fẹ́ bá rú ẹ̀ sùn.
Tí n bá ní mo fẹ́ bá ru ẹ̀sùn sí i, ṣé pẹ̀lú èdè tó wà lẹ́nu ẹ̀ yìí ló fi máa káràmásìkí tí n bá ń jù fún ẹ? Ẹ̀ ń fẹ́ mi Tóyìn, ayé ẹ̀ ti bàjẹ́ o. Iyì Yorùbá ò gbọ́ dáadáa, ìyí èyìnbó ó dàbí ìgbà tó bá ń lá lẹ́mọ̀ tó tí tẹ́yà bá tiẹ̀ ń juṣẹ́ fún ẹ gan, báwo ló ṣe fẹ́ máa yàtà? Ṣé wàá máa wá fẹ́ èdè wo ló fẹ́ fi yàtà lábẹ́ mi? Ara gan máa kú. Olórí ibu ni ẹ. Ojú orí pé mi ìgbé sórí péjì mi rárá, mo mọrú yín. Ẹ̀ ń chase clout ni, ṣe kárí ni, make dem know say I dey there. Òun ló ń ṣe ẹ́, mọ́ bínú. Mo ń bọ̀. Hello.
Bluetooth mode.
Hello.
Sir.
Ẹ mọ̀ ká rọ ọbẹ̀.
Ẹ káàsán o ní Nàìjíríà o, Nàìjíríà mo ti ń pè yín.
Ok ma.
Hello, sir.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Wá jẹ́ kí mọ̀.
Hello, hello.
Àwọn yẹn náà.
Ah, olórí Ọmọlára ṣẹ̀wá ń bẹ̀, ó yẹ sáré bá a gbóhùn sókè. Ẹni yìí wà níbi tó. Hello.
Hello, sir.
Hello, à ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, èmi ni mo send message sí yín tí mo sáré kọ nọ́mbà yìí lẹ̀. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ tẹ̀ ń sọ lọ́wọ́ yìí. Mo máa ń join program yìí gan. Mo ṣe get nọ́mbà yìí.
Ok, ṣé tá bá parí live video lẹ fẹ́ sọ̀rọ̀ ni àbí ẹ fẹ́ sọ nísìn?
No, mo fẹ́ sọ lórí social media bẹ́ẹ̀ ṣe sọ
Ó yá, ẹ bá wa sáré gbóhùn sókè torí time. À ń gbọ́ yín.
Ok, ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni pé mo máa ń join program alẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. But láti dókè tí ń sọ̀rọ̀ yìí tí mo dẹ̀ ti ń follow yín, mo wà discouraged honestly. Because gbogbo àwọn pásítọ̀ tá a mọ̀, wọ́n máa ń provide ìyàwó wọn.
Wọ́n jọ ń
Ilé tí ò lè provide ìyàwó ẹ̀? So fún ìdí èyí, ìfọwọ́sí mi mo jẹ́ yín, I'm telling you.
Ẹ ṣé, ìyá mi.
Mo dẹ̀ láwọn pásítọ̀ kan tí wọ́n fẹ́ sọ fún yín tó yẹ kó lórí burúkú ni wọ́n, nǹkan ti jẹ́ bí mi irúfẹ́ náà ló jọ wá. Wọ́n pọ̀ ní Nàìjíríà gidi gan ni.
Ẹ ṣé, ìyá mi.
Wọ́n pọ̀ gidi, wọ́n fẹ́ lu àbúrò mi, Ọlọ́run ló yẹ wọ́n. Mo máa pè é tẹ́lẹ̀ parí program.
Kò sí wàhálà.
Mo máa forúkọ ẹ̀ fún yín.
Kò sí wàhálà.
Máa sọ ibi tó wà fún yín, kẹ́ gbé síta, kẹ́ pariwo ẹ̀ síta.
Ká pariwo ẹ̀ síta, bẹ́ẹ̀ Ẹ ṣé.
Olórí burúkú ni gbogbo wọn.
Kò sí wàhálà.
Wọ́n pa àwọn èèyàn jáwọ́.
Ẹ ṣé.
Kí ló dé tí ọ̀nà provide ìyàwó ẹ̀?
Ó sú mi o.
Why? Ẹ fà á dáadáa kó já.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ bá wọn tó bá provide ìyàwó ẹ̀ tó believe nínú ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Tí ẹ bá provide ìyàwó ẹ̀, nígbà tó ní gbọ́n máa bá yín jà gan ni.
Ẹ ṣé. Ẹ ṣé, ó gbúdọ̀ ṣe. Ẹ ṣé, a máa sọ̀rọ̀ lẹ́yìn ìsìn. Ẹ ṣé. Ẹ bẹ́ẹ̀ náà ni. Ẹ jẹ́ kí n tún já wa sí ọ̀rọ̀ kan. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé fọ́tò oríṣiríṣi obìnrin káàkiri pé ìyàwó Olúalọ́ ni, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lábẹ́ òfin, gẹ́gẹ́ bí ẹni tí ó máa ń travel out dáadáa, at a time wọ́n á ti béèrè lọ́wọ́ Olúalọ́ rí pé ṣé o single àbò marry? Á ní married, ó lórúkọ ẹni tó kọ síbẹ̀. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń gbé káàkiri? Mo tún fẹ́ help yín ni gẹ́gẹ́ bí ọmọlúàbí tèmi jẹ́. Tẹ́ ẹ bá ń gbé káàkiri pé ìyàwó Olúalọ́ àpá ó ṣe kinní kan, ó wà báyìí, ó ṣe kinní kan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má kó bá Olúalọ́ ní international level, torí wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn bí ìgbà tẹ́ pé yàn ń pa, because he must first provide evidence pé òun ti legally divorce Ìyábọ̀ Yẹmisí Òbí, torí wọ́n marry ara wọn ní ṣùlọ́kà ni. And as a matter of fact, Baptist pastor tó so wọ́n pa, wọ́n sì wà láyé. So kò síbi tẹ́ ẹ fẹ́ gbé ọ̀rọ̀ ìgbà tẹ́ ẹ bá Elédùmarè lé àbàyàn kankan lórúkọ jẹ́, àdìfẹ́mù character ẹnì kankan, a sọ pé o ṣe nǹkan kan. We are only pleading that you provide the whereabouts of Ìyábọ̀ Yẹmisí Òbí and the three children. Kì wá ṣe provision whereabout wọn lásán nìkan, wọ́n gbúdọ̀ wà òkè ní ọkàn, ẹ̀mí àtara àsọjù yẹn lọ. You want to join us on this program on YouTube or Facebook? The WhatsApp number to reach me on is +234 8092906250. Olórí Ọmọlára ṣẹ̀wá bẹ́ẹ̀, ẹ jẹ́ sáré bá wa on mute. Olórí Ọmọlára. Ok, Tọ́lá Adéyẹmí, Yorùbá dùn, ṣẹ̀wá bẹ́ẹ̀?
Mo wà bẹ́ẹ̀, bàbá mi.
Ó yẹ sáré bá wa sọ̀rọ̀ sà.
Ok, èmi akíwa ní kí ọlá ìkí ìgẹ̀ ìkí tó lọ́lá jùlọ.
Mo ṣe làbọrú ẹ̀ làbọyè ẹ̀ làbọ̀ ìbọn yíṣẹ àtú àtúbà fún gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ aládé. Ẹ̀gbọ́n mi Rótìmí, láṣẹ Èdùmàrè, Olódùmarè á máa fún yín ṣe. Rótìmí Daniel Foundation, láṣẹ Èdùmàrè, wọ́n á gbóhùn ẹ̀ káàkiri gbogbo àgbáláyé.
Àṣẹ Èdùmàrè.
Àti gbogbo supporter of Rotimi Daniel Foundation àti gbogbo àwa Fàájà Nation.
Bẹ́ẹ̀ ni o.
Àníkú rèwerèwe.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí lákọ̀ọ́kọ́, ṣe rí ọ̀rọ̀ Olúalọ́, ó ti di nǹkan tí èèyàn mójútó báyìí dáadáa dáadáa, torí pé kí ni, eré làwọn èèyàn ń kà á kún pé kí ni ó máa tó rẹ̀ wọ́n, máa tó sú wọn. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti rí i pé kì í sọ̀rọ̀ eré mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó Olódùmarè máa wá fi Olúalọ́ ṣẹ̀sín, ó wá tún lọ bá senior advocate. Ẹ jẹ́ bá a mú tù. Ó tún wá lọ bá senior advocate tó jẹ́ wípé bàbá gan fúnra wọn gan, àwọn gan kí tolerate gbogbo rubbish yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bàbá Fálànà wo tolerate gbogbo trash tó ń ṣe, torí pé kí ni, àwọn gan náà ti ń pariwo ẹ̀yin Christian yìí, wọ́n ti pariwo ẹ̀yin pastor yìí síta for some years back.
Àtọ. Bẹ́ẹ̀ ni.
So this is the kind person. Nígbà yẹn pé wọ́n ní tí kòkòrò tó fi ní ṣẹ̀sín góńgó rí mú ni ló mọ tí mú yàn. Nígbà tó Olódùmarè fẹ́ fi ṣẹ̀sín, ó tún wá lọ ṣútọ̀ ara ẹ̀ lẹ́sẹ̀, ó tún wá lọ bá bàbá náà. Bàbá ò ní sọ pé òun ní gba case ẹ̀ wọlé. Bàbá máa fẹ́ gba case ẹ̀ wọlé, but bàbá ló mọ nǹkan tí àwọn fẹ́ ké. Ẹ mọ̀, èèyàn máa ń gbẹ́jọ́ lọ kóòtù, àdéhùn òde wọlé, wàá padà jẹ̀bi, wọ́n padà tì mọ́ ẹ̀wọ̀n. Ó wá mú ìrìnàjò ara ẹ̀, ó wá mú ìrìnàjò àti lu ẹ̀wọ̀n ẹ̀, ó wá mú ya kankan, ó mú ìrìnàjò àti tètè present sister wa, ó tètè mú, ó mú ìrìnàjò yẹn yá kankan. Níta ń béèrè fún òpọ̀ kò lọ jù. A fẹ́ rí yàwó ẹ̀.
Pẹ̀lú àwọn ọmọ ló bá tán.
A fẹ́ rọ́mọ ìyá Ìjẹ̀ṣà, ṣàánú owó orí.
Ẹ ṣé.
Ọmọ ẹni kú
ó sàn jọmọ ẹni nù lọ. Ẹ ṣé, bàbá mi.
Kí ló wà ń bẹ̀? Kí ló dé? Ṣé nǹkan tó bá jẹ́ pé ó ti lò ó fúnṣẹ́ ìránṣẹ́, jáde sọ pé ó ti lò ó fúnṣẹ́ ìránṣẹ́ yìí, ọmọ Nàìjíríà dáríjì mí, wọ́n á forí jìn ẹ̀. Tó bá jẹ́ wípé òun pọ́nìṣ ọmọ ọlọ́mọ, ó ti mọ́nu yàrá kan ni ó ti.
Àti ẹ̀sọ́ ẹ̀wẹ̀ bàbá mi Yorùbá dùn, àti ẹ̀sọ́ pé ó lò ó. Wọ́n ní yẹ Ìyábọ̀ wà pa, ó wà lálàáfíà. As a matter of fact, ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún wa kí n tó gbàgbé. Ẹni tó jẹ́ bàbá àsàlẹ̀ Olúalọ́, ó tó àsìkò kí n dárúkọ wọn báyìí. Bàbá Ẹyẹ bí Ọ̀kín, èmi àti Prophet Tajudeen tí mo gbé case òun àti King Májẹ̀mú wá, tí arákùnrin kan wá sọ̀rọ̀ wọn níjọ́ níbi ìjọ́ mélòó kan sẹ́yìn, ẹ̀yin tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Prophet Tajudeen bá mi sọ̀rọ̀ dáadáa. Prophet Tajudeen bá bàbá Ẹyẹ bí Ọ̀kín sọ̀rọ̀ torí wọ́n láwọn meeting kan. Èmi ò mọ ọ̀rọ̀ bòńkẹ́lẹ́ sọ tó bá ti di ọ̀rọ̀ pé à ń fi gbá kan bọ̀ kan nínú. Thank you so much, Uncle Wọlé Bùsọ̀lá. Now finally, wọ́n wá ń sọ fún mi pé àwọn fẹ́ kí n bá bàbá Ẹyẹ bí Ọ̀kín sọ̀rọ̀. Ẹ̀ẹ́, ok, ẹ̀rù òbodò lèmi. The next thing, pé as a matter of fact, bàbá Ẹyẹ bí Ọ̀kín fi hàn àwọn lórí fóònù wípé ẹni tá à ń sọ yìí, ó rí rùmùrùmù, ó ń lo mọ́tò, ó wà pa gan. Olúwa ló kàn fẹ́ sọ̀rọ̀ ni. Ibi tán ti máa wá kó bára wọn lélẹ̀. If truly bàbá Ẹyẹ bí Ọ̀kín could have such evidence pé Ìyábọ̀ Yẹmisí Òbé is alright, then ṣé ká sọ wípé ọpọlọ yín lọ, tàbí ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà, tàbí wípé ẹ ti gungi kọjá ewé, iṣẹ́ ìránṣẹ́ tẹ́lẹ̀ gbà yìí, ẹ ti ṣe débi wípé ayé yín ti bàjẹ́, that you could provide evidence on your phone that Ìyábọ̀ Yẹmisí Òbé is fine, yet you are finding it difficult to speak with her, for her to call the mother and the siblings? Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí mọ̀ bàjẹ́ yìí, gbogbo yín pátápátá, oúnjẹ ọmọ ò ní jiná fún yín jẹ.
Àṣẹ.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi round up, bàbá mi, ẹ ṣe.
Now, gbogbo nǹkan tí àwọn béèrè fún Lọ́pọ̀ pọ̀ rárá, kò lọ jù. What is there pé, ah, okay o, ẹ allegation tẹ́ fi ń kàn mí o, ìyàwó mi o, ó wà ní Canada o, ó wà ní Cairo o, ó wà ní Egypt o, kó o dẹ̀ múyàwó síta, ó yá, báwọn family ẹ̀ sọ̀rọ̀, báwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀, báwọn kò yẹ wẹ́, because ó kàn máa ń dà mí lórí nígbà tí àwọn kan bá ń handle case kan, tó wá handle case yẹn, tó wáyé pé case tí ò yẹ kí tiẹ̀, tí ò tiẹ̀ ṣe nǹkan tó yẹ pé ó yẹ kó tiẹ̀ máa là yẹn lóògùn, tó wá lọ láyẹn láàgùn. For the past how many years now? Now, okay, stand up and bring us, give us your wife, your children. Let's see, let this wonderful woman talk to her, her mom.
The family.
Ó di wàhálà, ó di problem. Ò wá ń ṣe kíni, ò wá ń sáré kíjokíjo kiri. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Do you have any skeleton in your cupboard?
Ṣe bàbá mi Àwọn máa provide it. Question yẹn náà la ṣì dúró lé lórí. Ẹ ṣé.
Do the needful. Ìwọ náà sì báyìí, o tún wá ń jẹ́ kí wọ́n máa pa àwọn yòókù yìí náà, kó wá máa tígà àwọn yòókù. Ọ̀rọ̀ ló ń kómokómo rò wá. Ọ̀rọ̀ tiẹ̀ sì báyìí, o ti lọ́ fi ń ṣe kí ni, o tún lọ́ fi wú nǹkan tó yẹ ká máa wú, o tún lọ́ fi wú jáde. Àwọn tó yẹ pé àṣírí wọn ti ń bò tẹ́lẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ sì ó tún wá ń díjà àwọn, ó tún wá ń díjà ẹ̀ sì báyìí, àṣírí wọn ò wá bò mọ́.
Ẹ ṣé, bàbá mi.
Gbogbo pastors rẹ̀ wọ́n ti sá kíjokíjo káàkiri.
Kíjokíjo ni, bẹ́ẹ̀ ni.
Ẹ sì bẹ́ẹ̀ ọkọ̀ yóò ní balẹ̀.
Ẹ ṣé. Àmín. Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Bálálẹ́ bá ló dáa fún alárò ní dáa.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, bàbá mi.
Ẹ lè kúkú rọrùn. Ikú gbóná gbogbo yóò kú.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Ẹ gbé nǹkan jẹgbẹ̀yà ayé yín.
Àṣẹ Èdùmàrè.
Ó ní ló jẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Àwọn tá a jọ mi gan-an, à ṣèṣe pé kí Yorùbá ò lẹ́sìn. Yorùbá humanity ni Yorùbá ní. Humanity ó làwọn Yorùbá ní.
Ẹ ṣé, bàbá mi.
Mi ò nílé ní Saudi Arabia, mi ò nílé ní Israel.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Ah,
Ẹ ṣé, bàbá mi, mi ní wá yín tì. Ẹ ṣé. Ah, Brother Adeyemi Busari, it is mo ń bọ̀ o. Ah, ta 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 ta. Ẹni it is unfortunate that kí ló ń ṣe àìmọwọ́ social media yìí gan wàhálà ni. It is very unfortunate that the House of Refuge has been transformed to the den of ritualists. What excuse can anybody give for the disappearance of any human beings? Police, rather than RDF, should have taken up the challenge of unraveling the truth behind the disappearance of èèyàn mẹ́rin and not chickens. RDF ought to be commended for championing this course of action. May God bless RDF and protect you known and unknown, from known and unknown arms. Ẹ ṣé, Brother Adéyẹmí Búsàrí, mi ní wá yín tì. Àwọn ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn tí mo dẹ̀ mọ̀ pé Elédùmarè á bá wa fún wọn níṣẹ́ yẹn ṣe. Ìyáàfin dọdọdọdọdọdọdọdọ, ẹ wò, ok, Bolly Fink ṣe wà ń bẹ̀? Ẹ sáré bá mi gbóhùn sókè, 2 minutes.
Ẹ ṣe bọ̀dà Rótìmí.
Yes ma.
Ayọ̀ yóò ní dìbàjẹ́ ní ṣiṣẹ́ ṣe.
Àmín o.
Mo kí gbogbo fàájà family o. Lágbára àṣẹ Ọlọ́run Elédùmarè, àní tún ìdè bọ́ sínú ìdè.
Àmín o.
Ire gbogbo ẹnìkọ̀ọ̀kan wá ṣojú wa, àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín o.
Lórí ọ̀rọ̀ yìí, torí gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ibùkójọ́ ọmọ ọ̀dọ̀ lèèyàn lọ mú láti ibìkan wá sí gbogbo ibi tó ń
Wọ́n á béèrè ẹ̀.
Tó ń dẹ̀ ní pé arìnrìn àjò wọn àtọmọ ọ̀dọ̀ ò lọ mọ́, á fà á léwọ́, àmú lọ báwọn tó ti gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ yín rèé o, mi ò fẹ́ mọ́. Ká tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé odidi èèyàn tó fi ṣáyà, ìgbà tó tẹ̀ wá jẹ́ pé òkè ká tẹ̀ wá sọ pé o ò lè rí mú, kí ló mú ẹ? Nàìjíríà ló ń gbé. Ah, lọ bá àwọn family tó ti fẹ́. Ẹ dákun o, ọmọ yín yìí o, ọ̀rọ̀ èmi àti ẹ̀ ò lè wọ̀ mọ́ àti pé ìyá o, oníkálukú ti ń lọ ìlọ tiẹ̀. Ìyá tó tọ́mọ láti kékeré tí ò bá jẹ, ó wá diwọ́ orí ẹ, wá sọ pé ṣáàyìn náà ò fẹ́ dàgbà ni. Ẹ wá lọ láti lọ́mọ ṣe ń sá fún ọmọ tí ò sá fún ìyá ẹ̀ láti kékeré. Ó wá dàgbà tó wá yẹ kí ìyá yẹn kó máa yọ̀ lórí ọmọ yẹn. Ẹ wá sọ yìí pé ìgbà yẹn nìyá yẹn lájẹ, kò fẹ́ bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ìyá tó bá sọ̀rọ̀ títí tí tó fi má rì, ìyá tó bá sọ̀rọ̀ títí tó bá tọ́mọ kìíní, tó bá tọ́mọ kejì, tó bá tọ́mọ kẹta, tí ò pa ọmọ yẹn jẹ, tí ò dẹ̀ pa àwọn ọmọ ọmọ tó bí jẹ, Hábà, kí ló dé tá a ní ìbẹ̀rù Ọlọ́run? Mo gbọ́ statement tí bàbá yẹn make lẹ́nu jẹ́ mẹ́ta. Ó ní wọ́n sọ pé kó má jẹ́ káwọn èèyàn ṣègbé, ká má bàa parun. Ó ní ẹni tó parun kó parun. Ìyẹn ẹni tó Ọlọ́run pé òun ló sọ ọdún statement yẹn. Ṣé ẹni tó ní tó ṣiṣẹ́, tó kó iṣẹ́ jọ, ṣó máa ń fẹ́ kí iṣẹ́ òun bàjẹ́ ni níṣojú ẹ̀mí o? Ẹ má ní ẹ Ọlọ́run kò tiẹ̀ ṣe. Kí ló wà nínú pé ìyàwó ẹ̀ yìí ó à ń wá wá jáde? Àwọn ìgbà tí mo rí àwọn pictures àwọn tó ń ṣe kíní lórí social media káàkiri pé Ìyábọ̀ Òbí ti sọ̀rọ̀, ìyá máa tún sáré lọ síbẹ̀. Rubbish náà máa sọ délẹ̀. Ẹ̀ ní ríbi tó jẹ́ wípé wọ́n á ti sọ pé obìnrin yẹn sọ̀rọ̀. Ibi ìgbà tó ń parọ́ pé ẹnìkan jáde, ó lóun ò, obìnrin kan ní òun mọ ìyá yẹn, òun ṣe kinní kan. Mo suspect pé obìnrin tó lẹ́tà gbójú ẹ̀ síta yẹn tó ń wá analyse nǹkan tí èyí tí wáìsì yẹn tó sọ. Mo ní bóyá obìnrin yẹn ló máa jẹ́ òun náà máa lò. Lò ta ni ò mọ tactics tí wọ́n ń lò these days? Ẹ̀lí èèyàn sọ̀rọ̀, ẹ̀ gbébi tó ti sọ̀rọ̀, a ní afẹ́ rí ká tiẹ̀ rí physical báyìí.
À ń wíru, wọ́n ń wíru.
Kó tiẹ̀ gbé jáde, kó sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, mo wà lálàáfíà o, ọkàn everybody á balẹ̀. Inú ìyá yẹn gan dùn.
Ẹnu wọn dùn.
Ìyá yẹn ní ìgbà tó bá ń sọ̀rọ̀ ló faṣọ bójú. Ṣé ọmọ ẹni ọmọ àfaṣọ bójú fún ìyá ẹ̀?
Ó fi powder bojú. Description tí wọ́n fún irú èèyàn bẹ́ẹ̀, bí ìgbà tẹ́ni yẹn ní gángan ni tó bá jó gan ni.
Kí ìyá má bàa mọ̀ pé ọmọ tó ń kọ́ leléyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ fọ olúkúrú muṣu bòjú.
Body of Christ.
Ìyá gan sọ níbẹ̀ nìyẹn, wọ́n ṣe ń sọ̀rọ̀, ó rọra ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kìnìún kọ́ mọ́ bá recognize fún Àbí ẹ̀pẹ́ fẹ́ pa wọ́n ni?
Bẹ́ẹ̀ ni. Èpè tí ń pa wọ́n rẹ̀ di wọ́n á gbé nǹkan jẹ láti níṣẹ́.
Ah, ah, kí ló dé tẹ̀ ń dá ọmọ ènìyàn lóró? Kó tí ẹ̀jọ́ mẹ́yẹ gan tẹ́ bá fẹ́ fi igi pa níbi ìtẹ́ tẹ́ fẹ́ dá lóró ẹ̀, ara sì máa ṣe yín bákan. Kí ló dé ká tún ṣẹ̀ṣẹ̀ máa sọ ipò ọmọ ènìyàn bíi tiyín? Ah, ìgbà tí ẹ̀rù àwọn ọmọ yẹn ti bẹ̀ mí tó ti bà mí ni. There is a man called Anderson tó jẹ́ PA Olúwalọ́tà ń sọ yìí. Òun ní PA ní Arákejì yẹn. Man yẹn, according to his, ó dàbí pọ́n níbi yà kò bímọ, I don't know. Man yẹn l'accident, ó kú. Bàbá Ìsìkáyà ń ṣe program lọ ní èrè o, 21 days. Olúwa lọ ṣe tiẹ̀. None of them tó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀nà èèyàn tó kú lẹ́yìn ẹni tó wà nírú post bẹ́ẹ̀ yẹn as at that time. The program was going even that same day tí man yẹn kú tán announce yẹn, the program was going fine. Ẹ lè rí pé at least àwọn èèyàn ti àṣẹ kọ̀tìkọ̀tì wípé ah, èèyàn kan báyìí ó lọ láàrin wọn. Irọ́ o.
Ẹ ṣé, ìyá mi.
Ibẹ̀ mo ti no Something is going on.
Ẹ ṣé. A gbúdọ̀ ṣe rí iṣẹ́ tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ yìí, a gbúdọ̀ ṣojú, a gbúdọ̀ ṣọlẹ̀, a ṣe bẹ̀rẹ̀ ni.
Àti ọmọ mẹ́ta.
Ẹ ṣé.
Odidi ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ó kúrò ní France, ó lọ àwọn family, àwọn kan lé àwọn family ẹ̀ wà ní Canada. Ṣé Canada wá jẹ́bi tó bò táwọn èèyàn ò lè rí ni? Àbí ṣé ìyá bí mo dẹ̀ believe pé tí Ìyábọ̀ bá ṣe wà láyé pẹ̀lú gbogbo ariwo ariwo yìí, tí Ìyábọ̀ wà òkè àbá ara gan máa níbi tó wà á ti voice out.
Bẹ́ẹ̀ ni.
Mo believe pé that lady is not in good condition.
Bẹ́ẹ̀.
Reason làwọn náà ṣe ń fi irọ́ bo irọ́, irọ́ bo irọ́, irọ́ bo irọ́. Àwọn agent òkùnkùn tán gbéṣẹ́ lé lọ́wọ́ tó ń gba iṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òbí, ogun ọ̀run wá lù wọ́n lálùbọ́lẹ̀, àti ìran àtọmọ wọn àti àtọmọdọ́mọ wọn, wọn ò ní jèrè, wọn ò ní jẹ́ èèyàn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé ìyá mi, mi ní wá yín tì. Ẹ ṣé.
Bọ̀dá mi, máa báṣẹ́ lọ.
Yes, ma. Ẹ ṣé.
Ọlọ́run á tì yín lẹ́yìn.
Yes ma, yeah. Mo ń bọ̀ o.
Hello, Mr. Rotimi. Good afternoon. Ẹ jọ̀ọ́, Mr. Akin ló ń pè láti Àkúrẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá à ń pè sí àkíyèsí program yẹn. I always follow your program. Ṣùgbọ́n the only reason ó ní tí mo táwọn èèyàn complain bẹ́ẹ̀ kẹ́ adjust lórí ẹ̀, òun ni èpè. Ó ní alẹ́ ọjọ́ kan báyìí tí mò ń gbọ́ program inú ilé, bẹ́ẹ̀ ṣe ń ṣépè, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń ṣépè, ṣe ń ṣépè yẹn, ìyàwó mi wá jáde láti inú ilé. Ó wá sọ fún mi pé ọ̀rọ̀ tí máa ń sọ pé ó dáa, wípé ṣùgbọ́n èpè yìí ti pọ̀ jù, wípé now àwùrọ̀ àwa tá a ní ọmọ kékeré sílé, Náà ń sìn pé kò dáa. So gbogbo kí ni ẹ piss off, ó ṣàn bó ṣe ń sọ̀rọ̀ yẹn ṣé every mo quit that program because of that was that irú nǹkan tẹ̀ tí mo rí nípa program yìí nìyẹn. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ló dáa, tẹ̀lé ń gba ìfọ̀ àti ṣe wọn láò fi mọ̀ yín, gbogbo wọn láò fi mọ̀.
Ẹni tó send voice note sí mi, ohùn yín jọ ohùn Kìrìsìtẹ́nì. Ìyàwó yín máa ń lọ sí church. Ẹ jẹ́ ká sọ pé ìyàwó yín ń lọ sí irú church Táíwò Òjó. Gbogbo àdúrà tí Táíwò Òjó ń gbà pátá lórí ọ̀rọ̀ pé ibi ni àwọn tó fẹ́ jẹ mí lógo ọ̀ kìíní kan, most especially CAC. Ẹ̀ ń kó àwọn ọmọ lọ síbẹ̀ o, níbi tẹ́ ẹ ti ń ba yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ pé èpè yìí ní ká máa gbà fún invisible enemies tẹ́ ń create fún wọn nínú body of Christ. Wọn ò ní problem, ṣùgbọ́n Awíkókó ń sòótọ́ báyìí, ó dẹ̀ believe pé ogun ló ń ṣi ni kó èpè ò kì í ṣi ni jà. Ìyẹn lẹ ní problem lé lórí. Ẹ ló bàbá mi sà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín wípé èpè yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni sà. 2018, 2019, ká ní wọn ò lọ report Facebook pages mi tí wọ́n block ni. Tí n bá ń kó èpè àwọn CAC pastor tí wọ́n wá ń ṣẹ́ fún mi nínú inbox mi, tí n bá ń kó wọn jáde, ẹ̀rọ Ọlọ́run ó báyìí. Tí n bá ń wúwo èpè pé mo ní ulterior motive fún nǹkan tí mò ń ṣe yìí, ẹ dúró náà, ṣé mo máa wà láyé lénìí? Tí wọ́n bá sọ wípé ọ̀pọ̀lọ́ ẹ̀gúsí ẹlẹ́gúsí kìíní kan, ẹnu CAC pastor ni mo ti gbọ́. Ṣé CAC pastor ń fi ẹnu lásán, ṣé wọ́n fi ń ṣépè fún yàn? Ṣùgbọ́n torí wípé there is one father, there is one Elédùmarè tí ìgbẹ́lẹ̀ yín alábòsí, òun ló jẹ́ kémi Rótìmí Daniels ṣì wà láyé dèní lẹ́nìí. Nítorí ẹ̀kọ́ bàbá mi, ẹ má bínú, kì í ṣe dandan kẹ́ ẹ wo program mi, kì í ṣe dandan kí ìyàwó yín wo program mi. And as a matter of fact, I am not apologetic to any single soul lórí method tí mò ń lò. Ẹ jẹ́ ká jọ mọ́ gbé náà ẹ̀ wojú ara wa. Ṣùgbọ́n ìyàwó yóò ní problem tí má gbé Psalm 109 síwájú tí mò ń play ẹ̀, tí mo gbé Psalm 109 síwájú tí mo fi ṣe, ẹ máa ní pé ìyẹn wà available. How do you people do this? How? Ẹ bá mi sọ fún ìyàwó yín kí wọ́n ka Psalm 109 àti Psalm 35. Ẹ ṣe Dimao, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Orin ni máa fi wọlé. Ìpìlẹ̀ tí Daniel fi lélẹ̀ léyìí tí gbogbo liberator tán.
Ẹ bá ṣe rò pé ó yẹ kúrò.
Àdúró lè fàjà mọ́. Movement. Liberator ẹ̀yọ̀ àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Òtítọ́.
Àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Ó tán.
There are millions of Daniel. There are millions of Rotimi Daniel, and they are more tougher than Rotimi.
Bẹ́ẹ̀ ni, kékeré sì ní títí tèmi, bẹ́ẹ̀ ni.
Ẹ má fọkàn sí, ẹ má fọkàn sí pé ní it is a movement and it is not stopping. It's a train if you tó bá gbó máa crush it. As I always say, Captain, I don't know where the energy is coming from. God will continue to restore that energy. I know how it feels to live your time, to live. It is true. And because working for humanity, nature will favor you.
Àmín.
Gan you. N tí máa sọ lélẹ́yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀yin against
Thank you, olórí.
Kí Olúalọ kó Olúalọ má present ìyàwó ẹ̀ fún public. Mo sọ lágbára Ọlọ́run, ẹ máa ìkorò nínú ọ̀rọ̀.
Àṣẹ.
Ẹ máa jẹ ìkorò nínú ọ̀rọ̀. Ìkorò ní èyí àìtẹ̀sá jẹ nínú ọ̀rọ̀. Ẹ máa jẹ ìṣẹ́ nínú ọ̀rọ̀.
Àṣẹ.
Because the woman, she has labored and labor has come. Now this woman she's in poverty in wealth.
Against tẹ́ ẹ̀ jẹ́ kí yóò kí ìyá yọ, ẹ máa jì nínú ọ̀rọ̀ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá mi. Ah, ẹ ṣé bàbá mi. Mi ní wá yín tì, mi ní wá yín tì, mi ní wá yín tì, mi ní wá yín tì. Ìyáàfin Anike Adékúnlé, Nigerian my country, they will not come out now, but if Ìyábọ̀ kpai, they will be shouting justice for Ìyábọ̀. Àwọn wèrè. That is a very wonderful comment again from my Ìyáàfin Anike Adékúnlé. Thank you so much. Iṣẹ́ ó ti diṣẹ́ gbogbo wa. Tọ́ Isaac Ojo ṣàṣẹ wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n tó gbé yín sókè, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá sójà kan tí wọ́n sọ̀rọ̀ lórí live video Ayẹni Giga. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Global Prophet náà. Ó láwọn kankan, brother Ọ̀dẹ́yẹmí Tèmídire, ó láwọn kankan tó jẹ́ pé even when I am not available on that live video, wọ́n máa ń dúró sórí òótọ́ ni. Mo dẹ̀ mọ̀ pé if so many people are standing on the truth, standing behind me today, the greatest thing tí mo lè ṣe láti fi disappoint gbogbo yín ni wípé kẹ́ ẹ wá gbọ́ pé Rótìmí gba owó àbẹ̀tẹ́lẹ̀ kan, ó fi case kan sílẹ̀. Kò lè ṣẹlẹ̀ láéláé, kò lè ṣẹlẹ̀. I will never disappoint you. It has never happened, it will never happen. We stand on the truth. Nítorí ìdí nǹkan mò ń sọ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe wọ́n lẹ́ni tó ṣojú ẹni ò tó kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Gbogbo ẹ̀yin tó yẹ pé even when they are speaking ill of what we are doing lórí foundation àdó ní àná, ẹ máa ń dúró tán ni. Dá bàbá sójà, mo ní fídíò wọn, mo gbúdọ̀ post ẹ̀ later tí n bá ti ṣe tán, tí n bá ráyè. He spoke the truth to Ayẹni Giga. Wọn ò fẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ǹjọ́ yẹn. Somebody screen recorded and sent it to me. I listened to that video like twice. Sister Omotola Odedipe, thank you so much. Bimbolistic Joke, thank you so much. Mo really appreciate it. Thank you so much. Global Prophet, even you yourself, I know anywhere you are, you fly the banner high, you say the truth. Okay, nìkan tí mo fẹ́ rántí, Uncle Macho, mo really appreciate yín. Yes, you are a Christian, you don't deny that, but your being a Christian has never blindfolded you from speaking the truth to support humanity. Thank you so much. Mo really appreciate yín àti gbogbo ẹ̀yin tó kù tí mi lè dárúkọ torí time. Ẹ ṣé, mo really appreciate yín. Brother Isaac Ojo, ó yẹ sáré bá mi gbóhùn sókè.
Ẹ ṣé gan ni.
Yes, sir.
Gbogbo akitiyan yín pátápátá, mo mọ̀ wípé Ọlọ́run fúnra ẹ̀ ni ó san yín lẹ́san rẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Kò sí ẹnikẹ́ni tó lè jẹ́ abiyamọ tí yóò mọ fault gbogbo activities yín lọ́nà kọ̀nà. Ẹ tá a bá rí ẹni tí inú ẹ̀ ò dùn sí nǹkan tẹ̀ ń ṣe yìí, especially lórí ọ̀rọ̀ tí Olúwa lọ, á jẹ́ pé ẹni yẹn ṣe abiyamọ gidi. Kò sẹ́ni tí wọ́n lè gbé ọ bó jájá ajá èèyàn gan lásán, kéèyàn máa wá kó mọ̀ níbi tó wà, ara máa tààyàn náà. So ẹni bá sọ wípé èpè tẹ́yìn sẹ́ pé ó ti pọ̀ jù, ẹni tí ò bá ní nǹkan lẹ́bọ lẹ́rù, tí ò bá lẹ́bọ lẹ́rù, kò yẹ kó mọ̀ bẹ̀rù èpè. Béèyàn bá ṣe nǹkan èpè, bá bá ń ṣàdúrà fún, àdúrà ò ní gbà. Bó bá dẹ̀ ń ṣe nǹkan tí ò bá dẹ̀ ṣe nǹkan èpè, tó bá ń ṣépè pé èpè ò ní jà. So èmi ò rò pé nìkan kan gbọ́dọ̀ máa sọ pé èpè pọ̀ ju, èpè ò pọ̀ jù. Ta ni ó máa wá ọmọ ọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀?
Shanko, thank you.
Pé káàmì Káàmì gbogbo wọn jẹ́ mẹ́rin, kẹ́ni kínú ẹ̀ mọ́, kínú ẹ̀ dùn.
Ayọ̀délé Mercy.
Ó mọ̀ pé ní ìbànújẹ́ ni ìyá yìí wà báyìí. Bí wọ́n ṣe pé ìgbé ti sẹ́ra ẹ̀ already. So èmi kàn bẹ̀rẹ̀ tún fẹ́ rọ̀ yín, ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé bàbá mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wo program yín, one times 100 yìí, àwọn tí ó láǹfààní láti máa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ẹnì kan sọ lẹ́ẹ̀kan wípé wọ́n máa gbóyin káàkiri àgbáyé. Ẹ má jẹ́ ìtàn yín, kò síbì kan tó rílẹ̀ àgbáyé mọ́ tí orúkọ Rotimi Daniels Foundation ti dé o. Bí ẹnìkan bá sọ fún yín wípé ẹnì country kan wà tí wọ́n ti mọ̀ orúkọ Rotimi Daniels Foundation, irọ́ ni. Lórílẹ̀ àgbáyé tá a wà yìí, kò sí. And mo fẹ́ fi tán dá yín lójú wípé this foundation has come a long way and it has gotten to a point of no return. So kò sí pé à ń padà sẹ́yìn.
Because ẹ bá tí ẹ bá sọ pé because of intimidation, because of people are saying or what people are saying, ẹ bá fẹ́ máa relent or whatever, ìtìjú lè wà, ó lè wà láti. Kò tiẹ̀ sí no going back. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì.
Ní ìgbésẹ̀ kan ti lọ, mo mọ̀ pé ẹ fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán lórí iṣẹ́, ṣùgbọ́n inú mi dùn, inú mi dùn. Mo ti kọ́kọ́ inbox yín gan lérí ọ̀rọ̀ lérí yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Inú mi dùn wípé ẹ dẹ̀ sọ fún mi nínú inbox yẹn wípé iṣẹ́ ti ń lọ lórí ẹ̀. So inú mi wá dùn wípé àwẹ́ iṣẹ́ ti ń lọ lórí ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́.
Àmín, ẹ ṣé.
Náà wọ́n á fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan sí ẹ jọ̀ọ́, ẹ má bínú, gẹ́gẹ́ bí àbá ni o.
Ok sir.
Ṣe rí gbogbo àwọn tí ó bá ti ń sọ̀rọ̀, bóyá ẹ gbé wọn sínú bọ́ọ̀sì, ẹ má jẹ́ kán máa fi orúkọ gbọ́ ẹnìkankan láṣìírí mọ́.
Ó yé mi.
Fún àpẹẹrẹ, ẹ mo fẹ́ fi ẹnìkan, ẹ pásítọ̀ kan ládùúgbò wa, báyìí ló ń ṣe, báyìí ló ń ṣe, báyìí ló ń ṣe, mo fẹ́ forúkọ bò láṣìírí. Ah, Rótìmí Daniel yìí forúkọ kọ gbọ́ ẹni láṣìírí, yóò sọ koro lójú ọlọ́rọ̀ ni. Kò sí tọ́lọ́rọ̀ ó sì tó bá ti dídì ìdí òótọ́, orí òótọ́ ló dúró lé. Ṣé rí ẹni tó bá fẹ́ máa bọ́ sínú bọ́ọ̀sì bá ti fẹ́ máa sọ pé ẹ má jẹ́ ká máa forúkọ kọ bu ẹnìkan láṣìírí. Ẹni báyìí ní chọ́ọ̀chì báyìí, ní àdúgbò báyìí, nǹkan kan báyìí ló ṣe, kẹ́ dárúkọ ẹ̀. Because sẹ́rí a máa forúkọ bọ̀yàn láṣìírí yẹn, ó sì tún fún wọn ní Láǹfààní díẹ̀ díẹ̀ láti máa forí mú síbẹ̀, láti máa fara pamọ́.
Ó ń fún ọ lágbára.
Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ń lọ yìí, kò tí ì yẹ ká tó ráwọn òṣìṣẹ́ tí wọ́n pera wọn lóṣìṣẹ́ Ọlọ́run tí wọ́n tún máa ṣiṣẹ́ ibi síbẹ̀, wọ́n sì tún ṣe síwájú ni. So ẹ jẹ́ ká máa dárúkọ wọn. Ẹni bá ti sọ wípé òun ò fẹ́ forúkọ bẹ nìkan láṣìírí, ẹ jábọ́.
Ẹ ṣé.
Kó sọ orúkọ ẹni yẹn. Àwa kan wà tó yẹ pé a máa máa wá àwọn yẹn kiri, àwa bí tán pé ibi ó wù tó wà, tó bá dárúkọ, kán dárúkọ ẹ̀. Ẹni tó bá ti dárúkọ yẹn yóò at least àwọn tó bá máa bóun bójú òtí òun gangan, àwọn tó bá máa wọn á lọ bá a pé, "Ah, ọ̀gá, wọ́n mà dárúkọ yín lórí lórí program, wọ́n mà dárúkọ yín, wọ́n lẹ́ ṣe báyìí, wọ́n lẹ́ ṣe báyìí, wọ́n lẹ́ ṣe báyìí."
Táyọ̀. Táyọ̀.
Irú ẹni bẹ́ẹ̀, ojú á máa tì í, ẹ̀rù á bà á torí orúkọ ẹ. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá ń forúkọ bò láṣìírí, á ní wọn á ní kò sọ, á lóun kọ́ lóun bá wí, inú bó tẹ̀ mọ́ pé òun náà ń bá wí síbẹ̀, a máa lérò wípé àṣírí òun ò tí ì tú. So ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá ti wá sórí program, tẹ́ bá ti gbé fálàfà láti sọ̀rọ̀, tó bá fún ẹ̀sọ́ ẹnìkan wá, ẹ jẹ́ kó dárúkọ ẹni yẹn, káwọn èèyàn ṣiṣẹ́ lórí ẹ̀, káwọn ẹbí àwọn tó mọ̀ kán lọ bá pé, àwọn mọ̀ dárúkọ yín lórí program Rotimi Daniel Foundation, lórí Ìfàjà Foundation.
Ẹ ṣé bàbá. Ó ti yé mi.
Ẹ jẹ́ kí wọ́n máa ká máa forúkọ bọ ẹnìkan kan láṣìírí.
Ẹ ṣé bàbá.
Àwọn tá à ń forúkọ bò láṣìírí yẹn, wọ́n sì tún wọ́n sì fi orí pamọ́.
Wọ́n forí pamọ́, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ bí bẹ́ẹ̀ ni. Ẹ ṣé.
So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán forúkọ ẹni bá ti sọ pé òun fẹ́ forúkọ bọ ẹnìkan láṣìírí, ẹ jábọ́.
Omi nǹkan tí mo máa ń ṣe náà nìyí.
Ká má forúkọ kọ bọ ẹnìkankan láṣìírí, ká máa dárúkọ.
Ẹ ṣé, ẹ ṣé.
So ẹgbẹ́ mi fẹ́ mú àbátẹ́mi fẹ́ mú wá nìyẹn.
Ṣé bàbá mi.
So mo yìn, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo akitiyan yín.
Ọlọ́run ló ṣe.
Gbogbo ibi tó wù tẹ́yìn náà ti tán dé, tẹ́rìn tẹ́ ẹ ní fojú sọkún ọmọ.
Àmín o, ẹ ṣé.
Ẹ ní rí dààmú, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé thank you so much.
So
Yeah. Ẹ ṣé bàbá mi. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń rò wípé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ pásítọ̀ kan, ṣùgbọ́n ẹ fẹ́ dárúkọ, ẹ nídìí láti send request. Ẹ lè send message sí mi lórí WhatsApp, +2348104332419 tàbí +2348092906250. Inú inbox mi, a máa sọ, a máa mọ bá a ṣe máa gbé ọ̀rọ̀ yẹn jáde. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀rù ń bà torí wípé tẹ́ ẹ bá sọ̀rọ̀, torí ibi tẹ́ ẹ wà, RDF tún ń ṣe nǹkan kan. Ìwọ tó bá yẹ pé bóyá torí location tó wà pé wọ́n lè rán ayad kìíní sí ẹ, àwọn agbénipa, àwọn agbésùn, whatever, mọ́ bẹ̀rù, tún wá bá wa sọ̀rọ̀ nínú inbox wa. Elédùmarè ló gbé ètò ìkalẹ̀, kì í ṣe èèyàn. Gbogbo yín lẹ mọ̀. Global Prophet, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Yes sir.
Kò ṣe o.
Yes sir.
More grace, more power, more wisdom in Jesus' name.
Àmín o.
Ah, iṣẹ́ yìí kò ní sú yín, kò ní.
Àmín o.
Ọlọ́run tún dá iṣẹ́ kó kíṣẹ́ téèyàn lè máa ṣe bí o a pastor, àáfàá ni o, anything tí òótọ́ bá ti kó ń bẹ̀, nonsense ló kù. Nonsense ló kù. Ẹni iṣẹ́ tí a bá ṣe, organisation ni o, country ni o, tí tó bá ti kú o, kò sí kankan mọ́, rubbish ló kù. Náà ikọ́ tí mo fi fall in love pẹ̀lú program yìí ni òtítọ́ tó wà ń bẹ̀. Òtítọ́ yẹn gangan gangan náà ni ká sojú abẹ́nìkò. Yorùbá pa òwe kan, àwọn àgbà sọ pé ogun ní í ṣi ní kó, èpè kì í ṣi ní jà. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa wọ́n ń ṣépè yẹn, ẹ sà, ẹ bá ti ṣépè, ẹni bá ṣiṣẹ́ èpè ní èpè máa lọ bá. Ẹni tí ò bá ṣiṣẹ́ èpè, èpè ò ní dọ́dọ̀ ẹ̀. That is just it. So ó bàbá tèèyàn jẹ́ sí tí wọ́n ń gbé ẹṣẹ́ pé èpè yẹn ò lè dọ́dọ̀ ẹ̀. Bọ̀ ìwọ tó ní ìwà ìbàjẹ́ kan lọ́wọ́ tó ń bàjẹ́ nìkan jẹ́ lọ́dún, so tó bá ṣe pé ó ti mọ̀ pé wọ́n lè lọ́ bá wí. So èpè yẹn máa fẹ́ tiẹ̀. Òun ní gbogbo àwọn tó ń sọ pé wọ́n ṣe pé yẹn,